Aye, good morning. Ẹ kú òwúrọ̀. Ah, good morning, good morning. Ẹ jọ̀ọ́, bí a bá ṣe ń wọlé, ẹ bá wa share ètò yìí. Ọ̀rọ̀ tó ṣe pàtàkì aláàfẹ́ sọ. Ó ní ṣe pẹ̀lú Lizzy Anjorin pẹ̀lú ìgbéraga. Torí tó o bá wo ibi tó délé ní ìgbéraga, òun ló bá yé ẹ̀ débẹ̀. Julia Adams, good morning. Good morning. Ìgbéraga yẹn náà ò dẹ̀ tí ì filẹ̀. And ìgbéraga yẹn máa tiẹ̀ padà, ó máa padà finish ẹ̀ ni. Ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀, ẹ̀yin tí ẹ̀ ń bá chat wa látilẹ̀, ẹ má bínú. Mo understand pé ẹ máa ń fẹ́ jẹ́ kí ká ṣe díẹ̀ kọ́wọn èèyàn wọlé. Ẹ má bínú mọ́, èmi náà ń fẹ́ pẹ́ online ni. Ká kọ̀ sọ́ ká kúrò bẹ́ẹ̀ ni. Jẹ́bọ̀ ìdí tí mo ti bá wà, á sọ á kúrò ńbẹ̀. Ṣùgbọ́n kí n tó lọ sí ọ̀rọ̀ tí mo bá rí lórí Instagram ní àárọ̀ yìí, Olórí Alábí, ẹ káàárọ̀ mà. Mo wá wo orí Instagram, mo ṣáà ń wò ó. Mo wá débì kan, mo wá rí Tóyọ̀sí Adésànyà. Tóyọ̀sí Adésànyà rí, mo bá rí òun náà wá ní happy birthday. Àárọ̀ yìí ló ṣe ń post yìí o. Happy birthday woman, the correct actor. A má gbàgbé pé Tóyọ̀sí Adésànyà, ṣẹ́rí nǹkan tẹ́mi ò láìkì ni tó bá máa jẹ́ ọ̀ṣáká, jẹ́ ọ̀ṣáká, já mọ̀ pọ̀ ọ̀ṣáká ni ẹ́. Gbogbo ìgbà tí Lizzy ń bú Fọlá, tó ń bò wọn àti Ìyábọ̀ Òjó fún ọ tọmọtọmọ. Ẹ má gbàgbé pé Tóyọ̀sí Adésànyà, nǹkan tó ṣe ń gbà yẹn ni pé ó súnmọ́ Fọlá, ó lọ bá, ó ṣe bí ìgbà tó ń ba polówó ká irọ́, ó kàn lè máa bú ẹni ṣẹ́mọ̀, ó ṣe ń gbà yẹn. Láàárọ̀ yìí tí mo wá rí tó tún ṣe happy birthday, wọ́n ní kí ni problem woman yìí? Èmi kọ́ bẹ́ẹ̀ o, èmi ò ní purọ́ o, ẹ lè ní o. Mo bá kọ síbẹ̀ pé Tóyọ̀sí alábòsí ni ẹ, mo kọ síbẹ̀. Ìdí tí mo dẹ̀ fi pè ní alábòsí ni pé kí ló ṣe àná on the 4 tí Lizzy ń ṣe birthday, kí ló dé tó post ẹ̀? Why is it that àárọ̀ yìí ló ṣẹ̀ wá wò pé happy birthday, Lizzy Anjorin, the superwoman, the kinní kan?
Ṣe rí irú wọn, èèyàn máa ń ṣọ́ra fúnrú wọn ni. Tó bá ti lọ wò ó pé bí ó súnmọ́ ẹ, ó wá sọ̀rọ̀ sí lọ́wọ́, irú wọn náà ló tún máa gbé ọ̀rọ̀ Tóyọ̀sí Adésànyà. Má bínú o, kọ́tàwá rí làwa ń sọ o, ó lè dùn ẹ́ o, má bínú. Ìdí tí àwa fi tá a fi máa ń sọ̀rọ̀ ní nǹkan tá a bá rí à sọ, àfi tá a bá fẹ́ sọ̀rọ̀ ni. Èmi pè ní alábòsí. Ẹ rí i pé púpọ̀ nínú wọn, bí Lizzy ṣe máa ń ṣépè fọ́mọ èèyàn yẹn, wọ́n nífẹ̀ẹ́ sí. Bí Lizzy Anjorin ṣe ń pa ẹdìyẹ, àní tó bá ka ẹdìyẹ tí Lizzy pa lórí pé ó ń ṣépè fọ́mọ èèyàn, wàá ka 300 tí a mú wá, èyí tó máa mú lọ sí orí omi wà ńbẹ̀. Ìyẹn kan ọ̀rọ̀ Tóyọ̀sí Adésànyà nìyẹn. A ní sọ́jù observation ni àtàwa ní ká mú wá fọ́mọ èèyàn. Then tó bá wo ìgbésí ayé Lizzy débi tó délé ní, ó ṣeé ṣe by now kó jẹ́ pé òun àti Dangote wọ́n á jọ máa ṣe meeting ni. Ṣùgbọ́n ìgbéraga ló bá débi tó délé ní. Ìgbéraga ní pé bíi kó máa wò ó pé kí ni wọ́n ní? Ah, adúrò nǹkan táwa ní. Èmi mo ní nǹkan báyìí, èmi mo ní ti báyìí, èmi mo ní ti báyìí. Ibi tí ó bá dé, òun ló bá débi tó dé, ó dẹ̀ ṣe ń ba lọ nítorí pé tẹ́ bá lọ wo púpọ̀ nínú àwọn tí wọ́n máa ń ṣògùn owó, wọ́n máa ń wo pain tí wọ́n go through. Ìwọ náà wọ imagine kéèyàn gbé abẹ́ kó dẹ̀ gbé fún babaláwo ọkùnrin pé kí ó fa nítorí pé ó fẹ́ ṣògùn owó, fẹ́ lówó. Ìkanra ni wọ́n fi máa ń hùwà, ìkanra ni wọ́n fi máa ń ṣe, nítorí pé nǹkan tí wọ́n go through nígbà tí wọ́n rò pé àwọn nídìí ọ̀rọ̀ yẹn. Ní 2019, ẹ rí pé àwọn ọ̀wà yẹn náà ló sì wà lára ẹ̀ tó ní ẹ kí èèyàn máa jà ń sè ń báyàn jà. Ó ní ilé alágbo ló bímọ sí, ilé alágbo, ilé alágbo tó ní ó bímọ sí yẹn, wàá wò pé kí ni ìyàtọ̀ ẹ̀. Òkè òun sọ pé ẹni yóò lówó, ó bímọ sílé alágbo. Ṣéèyàn máa ń fi lágbájá ò lówó wọ́n fi ń búyàn ni? Wọn kì í fi búyàn. Ọ̀dẹ̀ èèyàn ló ń fi pé lágbájá ò lówó, mo lówó jù ẹ lọ. Wàá fi máa ń ran létí ń gbogbo ìgbà tó bá ń pè àwọn èèyàn ní awáyé má ṣe rere, àwa máa ń ran létí pé ìyá tó bí ẹ ṣe rere ni ó pòfo kó tó kúrò láyé ni. Pé adúrò bí ìyá ẹ ṣe wá fọ ẹsẹ̀ tó, mo rán yín létí pé ó ní ìyá òun àwọn ń fẹsẹ̀, kò síṣẹ́ tí ìyá òun ò ṣe, kí òun wá ṣe adúrò iṣẹ́ yẹn kó má wàá ṣe rere láyé. Orúkọ wo la fẹ́ fún ìyá tóbi? Láyé má ṣe rere náà ni a máa pè é. Ní inú àwọn fídíò ẹ̀ kan tí mo rí tí mo post sórí Instagram wa, torí gbogbo ọ̀nà láwo pé ah, ẹ jẹ́ n flag ẹ̀, ṣé mo pé ó ti filẹ̀ tẹ́lẹ̀, flag mi yìí náà ni ló tún jẹ́ pé ah, ó ti dẹ̀yìn, ah, èmi ráyè ẹ.
Yorí tí mo bá sọ̀rọ̀, tí n bá kọ̀ wú ẹ pé kó máa ṣòṣì ẹ pé mo á rí pé ó dẹ̀yìn ẹ, mo ráyè gan-an. Orin tí wọ́n máa ń ní tẹ́lómi á ní kò ní ṣe, go and get a job. Iṣẹ́ ẹni tó ní ṣe kò ní ráyè. Ó wá sọ ọ̀rọ̀ kan. Ó ní èmi mo ṣì ń láti ìgbà tí mo ti gbọ́rọ̀ yẹn, mo ṣì ń pọ́ndà lórí ẹ̀ pé ó challenge Tọ́pẹ́ Àlàbí. Ó ní impact wo ló ní sí society? Ó ní kí Tọ́pẹ́ Àlàbí má rò pé pòun wà ó lì ju Tọ́pẹ́ Àlàbí lọ. Mo wá ń wo àwọn ọ̀rọ̀ méjì. Mo ń try láti understand the definition holiness Lizzy Anjorin. Mo kọ́ gbé lọ sí ṣé kíyàn pa ẹdìyẹ àbí bí ó ń mú mọ́ra wọn. Ìyá ni mo wà spiritual. Gbọ́ o, ó ń mú mọ́ra wọn pé spiritual and holiness nǹkan méjì ni. Tí a bá ní mo wà spiritual, ọ̀tọ̀ nìyẹn. Mo wà holy, ọ̀tọ̀ nìyẹn. Ṣé mọ̀ pé nínú àwọn nǹkan tí a máa òyìnbó òye Lizzy Anjorin, lára àwọn problem tó ní nìyẹn. Ó lè sọ òyìnbó míì tó yẹ kó fi yìn, á rò pé òun bú òun ni. Ó lè sọ òyìnbó míì, á rò pé òun yìn òun ni. Ẹ wo nígbà kan tí TVC lọ́dún náà lọ́hùn tí ò tí máa ní irú àwọn onígbéraga ńgbà yẹn tí wọ́n TVC ní ó pè ní controversial. Ṣẹ́mọ̀pọ̀ ń rẹ́rìn ni. Èyí tí TVC wá sọ tó ní former actress, ṣẹ́mọ̀pọ̀ ó sọ yẹn dogun ni pé báwo lẹ ṣe máa pè mí former actress? Nǹkan tí wọ́n ń pè ní òun ni pé ẹni tí ò tó ń ṣe tíátà tẹ́lẹ̀ tó ò wá ṣe mọ́, nǹkan tó ń pè bẹ́ẹ̀ nìyẹn. Ẹni tí ó jẹ́ president ní àná, tá a bá máa ròyìn ta ló kúrò ńbẹ̀ lẹ́yìn Buhari ń sìn, á ní former president, nítorí pé at the moment is not the president. Ẹ rí i pé ńgbà yẹn ó sọ yẹn di ogun ni. Ó wá ní Tọ́pẹ́ Àlàbí rò pé òun ó lì ju òun lọ ni, wá ní holy holiness. Ṣé ọmọ yìí mọ nǹkan tó ń sọ? Ó ní òun ó lì jù lọ. Ó ní wèrè ara ọmọ yìí. Èmi ń sọ fún yín pé ọmọ yìí ti ń ya wèrè, ẹ rò pé irọ́ ni. Holiness. Mo rò pé Tọ́pẹ́ Àlàbí fi ibì kan sọ pé and Lizzy kò fẹ́, ó fẹ́ manipulate gbogbo yín pé ìtorí ó ṣe bẹ́ẹ̀ ni pé òun dájú òun lọ, òun ó lì ju òun lọ. No. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ó simple, torí iṣẹ́ mọ̀ pé púpọ̀ nínú ọmọ Nàìjíríà orí wọn ò pé ni wọ́n á máa wò ó pé ẹja blame Tọ́pẹ́ Àlàbí, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn, o kò mọ̀ pé orin ẹ̀ ó lè fi jèrè ọkàn. Ọkàn ta ló fẹ́ fi orin ẹ̀ jèrè? Ọmọ tẹ́ ẹ ní ó lè fi orin ẹ̀ jèrè ọkàn, ó ní náà, ó ní òun kan lòun máa jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí. Jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí síbo? Ó gbọ́ ọ̀rọ̀ mi. Ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ mọ̀ pé orin tẹ́ ń kọ yẹn ẹ tún lè fi jà, ẹ bá dẹ̀ ṣe fún, tẹ́ ẹ bá dẹ̀ ṣe fún, ẹ tún lè jèrè ọkàn ẹ̀. Ó ní rárá, Ó ní òun lòun lè jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí. Wàá béèrè pé ibo ló fẹ́ jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí sí? Ṣùgbọ́n tá a bá ń sọ pé ó wà spiritual, tá a bá ń sọ spiritual pé oríṣi méjì. Sórí àjẹ́ tó ń pọmọ lóru, spiritual under spiritual náà ni. Pásítọ̀ tó ń yẹ ọmọ lóru, tó ń yẹ ọmọ pé Ọlọ́run bá mi túlẹ̀, bá mi túlẹ̀, under spiritual ni o. Ẹ wo irú àdàbí oníná ọlọ́gẹ̀dẹ̀ olómi tí Lizzy ń ṣe yẹn, under spiritual la máa fi sí. Nítorí ẹ̀ mo ṣe ń sọ pé òyìnbó ń yẹ o. Bí wọ́n tá a bá máa wí sí àánú òun jáde ní Moshood, ibo ló ní o ti jáde yẹn náà, Ogun State University. Ṣùgbọ́n òyìnbó kò ń yé. Then ó wá ń sọ̀rọ̀ kan, ó ní àǹtí mi Tọ́pẹ́, mo ò ní bú yín. Meanwhile, orí ẹ Lizzy, orí ẹ ò pé, ó máa ń rò pé ó gbọ́n jù àwọn èèyàn lọ. Sórí gbogbo fídíò tó ṣe yẹn, ó ń bú Tọ́pẹ́ Àlàbí ni. Ó ń bú Tọ́pẹ́ Àlàbí ni. Ṣùgbọ́n kò fẹ́ bú direct. Ṣùgbọ́n ó ní àwọn kan, àwọn ọmọ wèrè kan tó kó jáde tí ó ń bú wọn, tó ń bú Tọ́pẹ́ Àlàbí. Òun lèmi ń sọ, mo ní kò bá ṣe rí àwọn ìdójútì tí ó ń fèsì lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò bá ti avoid ẹ̀. Tí Tọ́pẹ́ Àlàbí bá ní òun ò kọrin, ṣé mọ̀ pé from the beginning ká ní ẹ ti sọ fún nǹkan tá a lè sọ pé Tọ́pẹ́ Àlàbí jẹ̀bi ní pé wọ́n ní bàbá Òṣòròǹgà yìí, ìyá Òṣòròǹgà yìí, òun ló fẹ́ lọ kọrin fún o. Ó wá déwájú ilé ìyá Òṣòròǹgà, ó wá bá màrìwò, ó wá ní nítorí pé òun bá màrìwò níwájú ilé ìyá Òṣòròǹgà, ó ní nítorí òun ò lè wọlé torí Jésù mi ní kí n má gbà bẹ́ẹ̀ màrìwò kọjá, á ní ó jẹ̀bi. Ṣùgbọ́n ẹ sọ fún ẹ wá fẹ́ ẹ fẹ́ lu arúmọjẹ nítorí pé ẹ̀yin náà kí ló dé tẹ́ ẹ béèrè lọ́wọ́ ara yín pé kí ló dé tẹ́ ẹ sọ fún, torí ẹ̀yin náà wà of the opinion pé tẹ́ ẹ bá sọ fún ó lè má wá. Ẹ tún wá béèrè pé kí nìdí tó òfin ní wá. Òun ní pé ìwà yín ni kò dáa. Ẹ wá fẹ́ lo jàǹkárá, nǹkan tó ń pè ní jàǹkárá nìyẹn o, pé ẹ tó bá ti wá dé ọwájú bẹ̀, tó bá àwọn ẹni báyìí ni ẹ wá lọ ẹ wọlé pé mọ́mí ẹ máa wò náà ni, ẹ máa ṣe fún náà ni. Wọn kì í ṣe bẹ́ẹ̀. Ẹ torí ẹ rí i pé ẹ̀yin gan ni tẹ́ ẹ fẹ́ ṣe surprise, ẹ̀yin gan ni Tọ́pẹ́ Àlàbí wá surprise pé ah, kí ló dé tó wá ṣe bẹ́ẹ̀? Ah, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, olórin ẹ̀mí ni. No, olórin èṣù lẹ́ẹ̀ bá pè. Àwa ní níbi tí ọmọ dìdìrín ìyẹn Lizzy Anjorin tó rìn dìde, ó tún ní à ẹ ṣàdáwó yẹn pátápátá lẹ́sẹ̀kẹsẹ̀, ó ṣàtó 4 hours. Orí ẹ̀ ò pé Lizzy. Ẹ wá béèrè pé kí ni nǹkan tó ń try láti sọ. Àwọn yẹn padà lẹ́sẹ̀kẹsẹ̀, ó tó bíi 4 hours. Ìyẹn ò matter, kò bá tó 10 hours, ó ṣàdáwó padà. And mo wá kẹ́kọ̀ọ́ kan ń bẹ̀ yẹn, ẹ̀kọ́ yẹn mo fẹ́ kí wọ́n náà kọ́. Tọ́pẹ́ Àlàbí ó ń pass message, message ló ń pass pé Gbogbo nǹkan kọ́ lówó. Message tó ń pàṣẹ nìyẹn o, pé gbogbo nǹkan kọ́ lówó. Torí ẹlòmíín gan tún ń sọ pé ah, níbi tí ọ̀rọ̀ Nàìjíríà délé ní, ká tún wá rí èèyàn kan tó sọ pé ah, irọ́, ọmọ ò lè kọ́ nítorí ẹyẹ báyìí, ah, nǹkan tó kàn máa ṣe for 30 minutes. No, gbogbo nǹkan kọ́ ni owó. Even kó fẹ́ ṣe for 5 seconds. Ó bá bẹ̀rẹ̀ emotional manipulation. Ó ní, "Àǹtí mi Tọ́pẹ́, ṣé ẹ rí bìkan tí wọ́n ti ń bu yín, tó bá ń bu yín ní online báyìí, mo máa ń dúró ni." Ṣé wọ́n bẹ̀ẹ́ kó o dúró ní, Lizzy? Ọ̀bẹ kò ń dúró. Ṣé lẹ́yìn tó wá dúró yẹn, Tọ́pẹ́ Àlàbí wá bẹ́ẹ̀, ó ní, "Lizzy o, ó ṣe tó dúró tì mí o." Wà ní no, torí o ò mojú ò mọ́ra. Ah, ó ní kò dùn ẹ́, ó ní ò nídìí ẹ̀, ò ní Tọ́pẹ́ Àlàbí. Kí ló wá ń pariwo fún tó ń sunkún gbogbo ìgbà? Ẹ ó lè ju mi lọ. Kí ni gbogbo story yẹn? Nǹkan tó ò bá dùn yàn, yàn máa wàá mójú kúrò ní, wàá move on. Dẹ̀ má gbàgbé, mo tún rán ẹ létí pé má gbàgbé pé ẹ mọ̀ pé a súnmọ́ra wa jura wa lọ. Ẹ wò pé nítorí pé ó ti jẹ́ òṣèré tíátà rí náà. Wo, mo tún fẹ́ mú sample kan wá. Wo Fúnkẹ́ Akíndélé pẹ̀lú Ìyábọ̀ Òjó. Nígbà tí Fúnkẹ́ Akíndélé máa sọ̀tún ẹ̀, ó ní the only person nígbà tí wọ́n máa ń fi òun ṣe yẹ̀yẹ́ láàárín àwọn filmmakers, Ìyábọ̀ Òjó ni ó já òun pé irọ́, ó dúró tì òun. Kó wá sọ pé Ìyábọ̀ Òjó wá ní nǹkan ṣe ń sìn, right? Ó wá ní Fúnkẹ́ Akíndélé lọ́bẹ̀ nítorí ẹ̀ ó wá ń bu. Wàá rí i pé orí ẹ̀ ò pé, òun rorí tó bá ní deep thinking. Dé bẹ́ẹ̀ náà ni Tọ́pẹ́ Àlàbí àti Fúnkẹ́ Akíndélé. Kéèyàn kan wá wò ó, kó wá ní ìyá àbèjì ọ̀ràn. Má gbàgbé pé Fúnkẹ́ Akíndélé àti Tọ́pẹ́ Àlàbí, àǹtí sí ẹ̀gbọ́n sàbúrò ni wọ́n. Ó wá wò ó pé ìyá àbèjì ọ̀ràn, àwọn ọmọ Fúnkẹ́ ni Lizzy ń bù yẹn o. Má gbọ́ o. Ó ní ìkánjú kan lọ. Ó ń try láti sọ pé ọmọ ìbejì tó bí, ó ń try láti sọ pé wọ́n kú lè má jẹ́ ìbejì. Tọ́pẹ́ Àlàbí náà dẹ̀ ń gbọ́ gbogbo kínní. Kò wá ń ṣe Tọ́pẹ́ Àlàbí nìkan. Ìwọ tó jẹ́ abiyamọ, wọ́n náà ń gbọ́ o. Nígbà tó ń ṣe àwọn ìwà burúkú yìí, ìwà òṣì yìí, pé ìyá àbèjì ọ̀ràn, ó ń bu, ó bú ọmọ yẹn títí, ìyẹn ò dá lò. Kò wá wá kúrò lórí àwọn ọmọ ẹ̀, ó kúrò lórí ìyá, ó tún wá ń bú àwọn, ó tún wá ń búlé àwọn ọmọ yẹn. Bóyá àwọn ọgbà tó ń búlé àwọn ọmọ Fúnkẹ́ Akíndélé, ó ṣeé ṣe kíkiní ẹ bá Fúnkẹ́ Akíndélé nú, kó bá nú jẹ́. Ó ṣeé ṣe kó má rẹ́ni bá sọ̀rọ̀, kó jẹ́ pé Tọ́pẹ́ Àlàbí ló pè pé, à àǹtí, ẹ gbọ́, kí ni mo ṣe fọ́mọ yìí, àwọn ọmọ mi, ẹ gbọ́ nǹkan tó ń sọ lórí wọn. Kó jẹ́ pé Tọ́pẹ́ Àlàbí kan lá máa console ẹ̀ pé, à má worry, sórí Ọlọ́run kí ẹ tún preach fún. Ó wá ní òun fẹ́ ṣe birthday. Lizzy ní òun fẹ́ ṣe birthday. Ìwọ ò mọ̀ pé ẹni tí Ọlọ́run bá ti ní ó máa ṣẹ̀sín láyé, Ẹ̀sìn ọdún yìí ti lọ nìyẹn o. Ó ti ṣèkan last year, ó ti ṣèkan láwọn years before, ó ṣèkan last year, ó ṣe ti year yìí, ó tún máa ṣe next year. Ọlá láúlà wàlá kùwátà, Ọlọ́run á wò ó pé mo gba monetization ẹ̀, ó ní mo gba monetization, ó purọ́ mọ́ mi. Ẹ̀sìn next year, Ọlọ́run jẹ́ kó ju ti year yìí lọ. Ọlá láúlà wàlá kùwátà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ẹ kà á délẹ̀. Ẹ bá mi kà á délẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ọlá láúlà wàlá kùwátà. Ẹ̀sìn next year tábà Lizzy Anjorin á ju tọdún yìí lọ. Ẹ̀yin aláìmọ̀kan, ẹ wá ń pariwo ẹ àṣebó yẹ kó jèrè ọkàn. Ọkàn wọn ló fẹ́ jèrè? Apart from pé Lizzy fúnra ẹ̀, òun náà ti sọ pé òun lòun lè jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí. Ó ń sọ fún wa pé òun lè jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí, kóun náà wá máa lo kó wá máa lu ṣẹ́rẹ́. Ó ní òun lè jèrè ọkàn Tọ́pẹ́ Àlàbí, kó wá máa lu ẹ̀yin ìyá mi ò ṣòròǹgà, ẹ̀yin ilẹ̀ ọ̀gẹ́rẹ́ o, bá mi dẹ́sẹ̀ rí à fún wọn. Tọ́pẹ́ Àlàbí ó ní òun lòun lè jèrè ọkàn ẹ̀, kó wá máa ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ó fẹ́ jèrè ọkàn Lizzy, Lizzy kọjá ẹni tí wọ́n ń jèrè, ó ti gíràn. Àìsàn wà nínú ọkàn ẹ̀. Sórí ńgbà tá àìsàn yẹn tó dénú ọkàn ẹ̀, Ọlọ́run wá increase àìsàn yẹn. Ìwọ rírú ẹ̀ rí? Apèèyàn ní ìyá àdínì tó tún ń lòwó. Ṣé ìwọ rírú ẹ̀ rí pé ìyá àdínì tó ń lòwó? Ó rírú ẹ̀ rí? Nígbà tí afáàlì Fúlàní fi ṣe ìyá àdínì, ó ní àwọn oògùn ẹ̀, ó ní ìtànhàn. Ṣọmọ nǹkan tí wọ́n ń pè ní ìtànhàn? Àwọn ará Kútọ náà mọ̀, wọ́n máa ń fi kọ́ báyìí ni. Ẹ wá ní wọ́n fẹ́ jèrè ọkàn. Kò sọ́kàn tẹ́ ẹ fẹ́ jèrè lọ́rọ̀ Lizzy o. Ìwọ tó o bá wá láti Kútọ, ó mọ̀ nǹkan tó ń pè ní ìtànhàn. Ó máa ń fi kọ́ báyìí ni. Sórí gbogbo àwọn ọmọ tí wọ́n ń bá ṣiṣẹ́ yẹn, ìtànhàn ló máa fi ń dá sẹ̀ríà fún wọn. Tóbi lè pé tí wọ́n bá jí nǹkan òun, wọ́n máa wú kú ni. Ó ní ìtọ́hàn yẹn. Kí ló fẹ́?
How are you?
Kí ló fẹ́? Kí ló fẹ́?
You okay?
Anyway, ìtọ́hàn yẹn ló máa fi ń dá sẹ̀ríà fún wọn. Mo ò ṣeré o, mo ò purọ́ mọ́ o. Ó ní nínú inú ṣọ́ọ̀bù ẹ̀ báyìí ló wà ìtọ́hàn. Ó dẹ̀ jẹ́ ìyá àdínì. Ó gbọ́, ìyá àdínì nígbà yẹn o. Ìyá àdínì ní Lizzy ńgbà tá à ń sọ yìí o. Ó ní oògùn bíi. So kò ní ọkàn kan tí ó fẹ́ jèrè tí Tọ́pẹ́ Àlàbí fẹ́ jèrè. Tẹ máa ń jẹ́ ń tú àìsàn kankan fún ẹ. Ìyẹn ò ń fi orin kan nìyẹn fi ń jèrè ọkàn. Ìyẹn ń play orin Tọ́pẹ́ Àlàbí, ìyẹn ò máa jẹ́ fan ẹ̀. Then orin kò sí lọ́ndà, màá sọ pé under kìíní ló wà, under entertainment ló wà. Tí ẹlòmíì bá ń gbọ́ Wàsíù Àyìndé, ó máa ń go spiritual. Máa gbọ́, Ẹlòmíì á sọ fún ẹ pé òun ò lè sùn without Wàsíù Àyìndé. Without Wàsíù Àyìndé, ẹlòmíì ò lè sùn. Á kàn gbé sílẹ̀, á rò pé tóun bá fẹ́ sùn, òun á ra paná, òun á máa gbọ́ Wàsíù Àyìndé. Then the same way náà ni ẹlòmíì, Tọ́pẹ́ Àlàbí la máa gbọ́ tó bá jí làárọ̀, Tọ́pẹ́ Àlàbí ni á máa gbọ́ tó bá jí lọ́sàn-án. Imagine irú orin pé ká ní Tọ́pẹ́ Àlàbí, irú orin wo ló rò pé ó máa kọ fún? Irú orin wo, jẹ́ n sọ pé irú orin wo ló rò pé Lizzy Anjorin expect lọ́wọ́ Tọ́pẹ́ Àlàbí? No, ìwọ sọ fún mi, irú orin wo? Orin tó ń expect lọ́dọ̀ Tọ́pẹ́ Àlàbí, lára àwọn orin tó ń expect ní pé ṣẹ́mọ̀, one, orin láti inú oyún, ẹlẹ́nkejì, ẹni orí ẹ orí nǹkan kan, Lizzy, ẹni orí ẹ orí, á wá gbé yẹn wá sórí social media, á máa fi yẹn bùgà. Then mo wá gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu èèyàn kan, ó ní à pé Lizzy Anjorin, ó dẹ̀ máa ń promote orin ẹ. No, má ṣe mistake o, kò ń promote orin Tọ́pẹ́ Àlàbí o. Mistake yẹn mo fẹ́ yẹ kó o ṣe. Lizzy Anjorin ò ń promote orin Tọ́pẹ́ Àlàbí. Tó o bá mọ̀, àwa mọ̀. Ẹyọ kan tí ẹni yẹn rí ni pé Lizzy mọ nǹkan tó fẹ́ ṣe. Òun àti àwọn tí wọ́n jọ plan, kò sí surprise kankan bì kankan, wọ́n jọ plan ni. Ó dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ pe Tọ́pẹ́ Àlàbí, pé kò mọ̀ yẹn, irọ́ ni. Ó gbọ́ nǹkan tí mò ń sọ pé Lizzy ò mọ̀ pé ó fẹ́ pe Tọ́pẹ́ Àlàbí yẹn, èmi ń sọ fún ẹ pé irọ́ ni. Then 2 weeks before then, a week or 2 weeks before then, ló ń lo Tọ́pẹ́ Àlàbí as background, ló ń lo as background music lórí videos. Kò ń ṣe ẹni tó ń promote Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ Àlàbí mọ̀ wọn fan ẹ̀. Lizzy ò sí lára fan Tọ́pẹ́ Àlàbí. Ó gbọ́ nǹkan tí mo wí, èmi ń sọ nǹkan tí tèmi mọ̀ ni o, kò sí lára fan ẹ̀. Then gbogbo wàhálà tí wọ́n tọ́ ẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, kò sí ìkan tí Tọ́pẹ́ Àlàbí fi jẹ̀bi. Wọ́n ní wọ́n béèrè ta lẹ fẹ́ ṣe kinní fún wọ́n, refuse láti má sọ. Ṣó mọ̀ pé ká ní pé wọ́n sọ ìwọ̀ fún nìtẹ́lọ́rùn, á ní à Lizzy lẹ fẹ́ bá kọrin, lẹ fẹ́ ṣe surprise fún, á ní à Lizzy, mo ṣe o, ẹ nídìí láti sanwó, mo ò ṣe. Ṣé mọ̀ pé tó bá ní òun ò ṣe, àyè wà fún yín before on the four yẹn láti wá Portable, láti pé Portable. Portable gan, ah, Portable ò ní fẹ́ sọ pé òun ò ṣe, nítorí pé Ṣàngó ni wọ́n ti jọ ṣògùn owó, so ó máa ṣe. Ṣùgbọ́n ẹ wá sọ̀rọ̀, ẹ wá ní ẹ ṣé fi wọ́n disappoint, wọ́n disappoint, Ọlọ́run fẹ́ yẹ̀yẹ́ ẹ ni. Ẹ àbí bàbá Mohbad, ẹ ṣe ayé wà láti pe Portable, bó tẹ̀ wò pé òkè, àbí bàbá Mohbad, tẹ́ bá fún bàbá Mohbad ní owó yẹn 2.5, mo mọ̀ pé ká ní bàbá Mohbad ní ẹ tún fẹ́ dínkù, ẹ fẹ́ dínkù sí 500. Bàbá Mohbad máa wà. Ẹ kàn máa ń dá unnecessary wàhálà lẹ̀, ẹ wá máa ra pity níbi tí ò sí pity. Bẹ́ẹ̀ ni, àbí kó pe Cubana Chief Priest, ìyẹn náà consider pé ah ah Ó dẹ̀ ti sọ̀rọ̀ Davido rí o, à ń sọ̀rọ̀ Davido rí o. Tó bá wo ìgbà tó ń sọ̀rọ̀ Davido, ò ní fẹ́ ṣe nǹkan kó má ní motive. Kí ni ìdí tó fi ń sọ̀rọ̀ Davido tó ṣe bẹ́ẹ̀ ni pé òun gbèjà Davido ń gbà yẹn? Ìdí tó fi ń ṣe bẹ́ẹ̀ ni pé towards ìgbà táwọn Davido fẹ́ ṣe wedding, motive ẹ̀ ní pé á wò pé, ah, ok, bí á ní kóun mú aṣọ wedding. Ìdí nìyẹn o. Kò yẹ pé ó kàn ń gbèjà for fun ni o. Anything tí mú ẹ Lizzy bá fẹ́ ṣe, ó ní motive. Máa wò, wàá máa wò pé báwo mo ṣe mọ̀, èmi lò pẹ̀lú ẹ̀ ẹ́ bí bàbá ló ṣe mú mi, ó mú mi bí bàbá. Gbà míì tó bá sunkún lórí fóònù, àjọ máa ń sunkún ni, torí ìwọ náà tí wọn náà àwọn lè fi yẹn jẹ́ àní nǹkan tó ṣe fún mi ò dá, èmi ò ní kó dà. Àjọ máa ń sunkún ni. Àjọ máa ń ṣe kí ni? Àjọ máa ń sunkún ni. So máa wò pé mo mọ̀ dáadáa tí máa ń sọ pé wèrè lèèyàn, ṣó o rò pé mo kàn ń pariwo pé wèrè ni, wèrè ni èèyàn tí ṣó mọ̀ pé ayé tá à ń gbé ń sìn digital ni. On a good day, ká ní pé 20 years ago ni Lizzy máa ma ṣa pépà ni, ó dẹ̀ bá ń lé ni. But ayé tá à ń gbé yìí, comment ló máa ń ṣàkiri. Èèyàn máa da comment fún ẹ, wàá wò pé àwèrè lọ́mọ yìí o, ibo ló ti rí gbogbo eléyìí? Bó dẹ̀ ṣe ń ṣà lórí YouTube ló ń ṣà lórí Instagram, bó ṣe ń ṣà lórí Instagram ló ń ṣà lórí Facebook. Àwa ṣe mọ̀ pé kí hàn screenshot, kí hàn kó screenshot comment kó wá rí bíi rectangle. Ṣọmọ bó ṣe máa ṣe gbogbo ẹ̀ nìyẹn. Àní ah, bó ló tún ti rẹ́ lèyí? À, ibi tó ti ń bú mi nì. Ah. Ibi tó ti ń bú mi nì. Ẹ wá ń pìtì, tálẹ̀ ń pìtì. Ọmọ tó yẹ kẹ́ ẹ jù sí ṣáláńgá kó máa bàgbẹ́ lọ. Mo mọ̀ dáadáa ni. Ó rò pé ojú lásán ni kí èèyàn wà lórí fóònù pẹ̀lú ẹ. Ìgbà míì gan, ah, ṣé mo pé ìgbà míì tí bá ti lọ bí iṣẹ́ báyìí, tí bá ti dé báyìí, ó lè wà lórí fóònù láti 10 o'clock, 2 a.m. Tó bá wo ẹjọ́ tó ń rò, kò sí nǹkan kan nínú ẹjọ́ tó ń rò, ẹjọ́ òṣì ló ń rò. Tó bá wọ ẹ sórí tó yẹ irú tó yẹn, ẹ máa tóun bá ti sọ̀rọ̀ ẹ báyìí, wọ́n máa ń ṣàánú ẹ̀ ni. Irú lágbáyà yẹn a máa sọ̀rọ̀ ẹ sórí eléyìí, ẹ òun ló jẹ́ kí ẹgbẹ̀gbẹ́ kó lọ sẹ́wọ̀n ẹ sórí ẹ Ìyábọ̀ Tóyìn ló jẹ́ kó ìgbà yẹn ó ń fẹ́ Tóyìn mọ́ ni. Ọmọ ẹgbẹ̀gbẹ́ tó lọ sẹ́wọ̀n, fóònù lọ́ba la ní irọ́, kò rí pèsè lágbájá ló yẹ. Àfìgbà tí mo bá ẹgbẹ̀gbẹ́ sọ̀rọ̀ o, mo bá sọ̀rọ̀ o, ẹgbẹ̀gbẹ́ wà nínú cell, right? Òun ló mú nọ́mbà ẹ̀ wá. Mo bá bá ẹgbẹ̀gbẹ́ sọ̀rọ̀ pé ok, ó ní ó tún wá ń sọ pé bí ẹgbẹ̀gbẹ́ ṣe wà ní ẹ̀wọ̀n yẹn, pé Tóyìn wọn fẹ́ yẹ kó jáde ni, wọ́n fẹ́ yẹ kó kú sẹ́wọ̀n ni. Mo bá ní ẹgbẹ̀gbẹ́, ó fún mi nọ́mbà ẹ̀, mo máa gbé wá. Ẹ jẹ́ ń wò náà, ẹ jẹ́ ń charge fóònù mi ẹ̀. Ẹgbẹ̀gbẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ń dá ẹ dúró? Kódà mo tún béèrè pé ṣé Tóyìn ló ń ní kò jẹ́? Ó ní rárá o, ó ní bail condition tí wọ́n fún òun ni, bail condition tí wọ́n fún òun, I think level 15 officer, gbóhùn ò meet up bail condition. Mo lẹ́ni Ọlọ́run á yọ ń bẹ̀ o.
Ìgbà yẹn ni mo mọ̀ pé ah, so irú bí Bàbá Ìjẹ̀ṣà ṣe wà lẹ́wọ̀n sí a ní phone number. Lizzy ló jẹ́ mọ̀ pé wọ́n ní phone number nínú ẹ̀wọ̀n Nàìjíríà. Tí n bá purọ́ ọmọ kọ́lọ̀ ń kó fìyà jẹ mí. Ṣùgbọ́n tí mo ò bá purọ́ ọmọ, ṣé mọ̀ pé bí mo ṣe ń sọ yìí pé a máa ṣẹ̀sìn ni. Òun ló jẹ́ mọ̀ pé àwọn tó wà lẹ́wọ̀n wọ́n ní fóònù nínú, ó lè pè wọ́n. Ẹ wá ń pariwo, ah, Tọ́pẹ́ Àlàbí o, ah, nǹkan tó ṣe o. Kò sí nǹkan tí Tọ́pẹ́ Àlàbí ṣe tí kò dáa. Mo ò ṣe, ẹ mọ̀ túmọ̀ pé mo ò ṣe gba owó yìí, mo ní mo ò fẹ́ owó yín. Yẹn ṣe wá jẹ́ wàhálà. Kí ni ìjọ̀gbọ́n nínú pé kó gbowó tó lóun ò fẹ́? Ìyẹn ṣe jẹ́ fìtínà. Àwọn ọmọ àlè Lizzy ní ṣá mọ̀ pé ṣé bó ṣe mọ nọ́mbà ṣe wọn ẹ̀gbẹ̀gbẹ̀ mi ò mọ o, torí di ọ̀la nǹkan tó bá ń sọ ní à ṣé wọn ẹ̀gbẹ̀gbẹ̀ ò ṣe, wọ́n set ẹ̀ up ni, because mo understand irú set up yẹn. Máa yẹn nígbà tó máa sọ̀rọ̀, ok, ọ̀rọ̀ bureau de change bákanbàkan wọ́n ṣàsọ. So àwọn ẹni yẹn ni wọ́n ti lọ. Ó dàbí ìgbà tóun náà máa ń ní wọ́n set òun up, wọ́n set òun up, wọ́n ṣe é set ẹ̀ up everywhere. Máa yẹn ò fi ọjọ́ kan sọ pé wọ́n set òun up ni. Mo béèrè gbogbo ẹ̀ lọ́wọ́ Ẹ̀gbẹ̀gbẹ́ nígbà tí Ẹ̀gbẹ̀gbẹ́ wà ní prison. Ìgbà yẹn mo á wò pé no, this guy sori, mo á wò pé no, ọ̀rọ̀ tọmọ yìí ń sọ kò true. Ó dàbí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni, a ní àwọn set Bàbá Ìjẹ̀ṣà up ni. Kí ló ń jẹ́ wọ́n set? Ó ti ọlọ́pàá jáde, ó ní ó ti confess. The only one tóun náà máa understand, ẹ rí i pé ńgbà tí ọ̀rọ̀ eléyìí ṣẹlẹ̀ ń sìn, wọ́n set ẹ̀ up. Mo rò pé òyìnbó kan tó understand nìyẹn. Wàá ṣe léyìí, wàá ní wọ́n set ẹ̀ up ni. Ẹ wo ní Canada náà, nígbà tó lọ ná ike fraudulent ike, wọ́n purọ́, kò ń ṣe pé mò ń purọ́ mọ́. Fraudulent ike ni ó ná ní Canada ló fi ra visa fee. Kí ni nǹkan tó sọ? Ó ní òun ò mọ, wọ́n set ẹ̀ up náà ni. Canadian immigration ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ike ta ló bẹ́ẹ̀ book visa? Ó lóun ni. Ó lóun ní àtẹ̀pá ẹ̀, ó tún lóun ò mọ̀. So nǹkan tí mò ń sọ ó clear. Tọ́pẹ́ Àlàbí kò lẹ́bi o. Ìyẹn ń sọ pé ṣé ìyẹn máa ń jà lórí pé lágbájá mo ò fẹ́ bẹ́ẹ̀ ṣe ni? Àbí ẹ ṣe understand the message náà? Message here is clear and you can't force people to associate with anybody tí wọ́n bá fẹ́. Ìyàn kì í jà lórí pé lágbájá mo ò bẹ́ẹ̀ ṣe. So ó dìgbà tí ó bá sọ pé lágbájá o, Lizzy, mo ò bẹ́ẹ̀ ṣe o. No, ó sọ, ó ní òun ò kọrin. Ẹ̀dẹ̀ ń wò ó pé ó gbọ́dọ̀ bá ṣe dandan ni. Bí ó ṣe máa ní òun ò ní bá ṣe, ó gbọ́dọ̀ bá ṣe dandan ni. No, rárá, ẹ máa lo brain yín. Ìyàn and ìwọ tó ah, mo máa ń dúró fún yín. Òkè ó ń dúró fún alákọ̀ọ́kọ́, kò bẹ́ẹ̀ kò rí ẹ pé òun dúró fún òun. So gbà tó ń dúró fún yẹn pé tá bá bu òun máa dúró fún ìyẹn, ti sọ pé òun náà gbọ́dọ̀ dúró fún ẹ. No.
It's your choice. Choice tó choose nìyẹn láti dúró fún. Then dídúró fún tó ń dúró ẹ́, tá bá wo ẹ̀ náà dáadáa, a rí i pé kátàkátà ló máa ń sọ tó o bá ní o dúró fún yàn. Lizzy, wọn mò ń bá wí o kó gbọ́ alára gbígbẹ. Kátàkátà ni a máa sọ tó bá ní òun dúró fẹ́yàn ń sìn, kátàkátà ni. Ẹ rí i pé tó bá di ọ̀la, irú Bísọ́lá Badmus yẹn, ó mọ story bó ṣe ń bú Bísọ́lá Badmus. Bí nǹkan kan wá ṣẹlẹ̀, Bísọ́lá Badmus wá wò pé náà wèrè lọmọ yìí, ó ti bú mi rí. The only thing tó máa sọ náà ni àmúlẹ̀ dúró fún o. Meanwhile, kò dúró fún o. Òun ló ń fọ̀wọ́n èèyàn ní impression nípa Bísọ́lá pé bí ọmọ àlè, ọmọ tó ní òun bí fún Wàsíù yẹn, pé bí ọmọ àlè ni. Sórí tí ò bá mọ ọmọ yìí, wàá ṣe Ọlọ́run. Ọmọ tí ò bá mọ̀, wàá ṣe Ọlọ́run. Á jẹ́ kí o ṣe Ọlọ́run tó o bá mọ̀. Mo mọ nǹkan tí mò ń sọ. Ṣe mọ̀ pé bí bàbá ẹ̀ lèmi ṣe jẹ́? Ìwọ tó o bá mọ Lizzy, ó ti gbéṣù mi tipẹ́. Á jẹ́ kó o ṣe Ọlọ́run ni. Ó máa manipulate ni. Àná dẹ̀ ní nǹkan kan o. Ṣọmọ nǹkan náà? Òun ni pé kò wá sí ọ̀rọ̀, kò sí view bó bá ṣe ń rí, kò ní rí bẹ́ẹ̀ o. Ó máa ní ò understand ni. View tí ẹnìkan ló máa ń right. Tí ò bá ń ṣe pé ó ya wèrè, èèyàn ní mo ò kọrin fún ẹ. Tó o bá ń ṣe pé wèrè wà nínú ẹ̀jẹ̀, èèyàn ní mo ò kọrin fún ẹ, báwo ni ẹ ṣe wá dógún? Ẹlòmíà ní ẹ ó yẹ kó ti sọ fún, kí ló dé táwọn ò sọ orúkọ ẹni tí ó fẹ́ lọ kọrin fún? Torí ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ bẹ́ẹ̀ wò pé ó wà disgrace. Ṣé èní ni Lizzy ti ń wà disgrace ni? Kò ń ṣe ní. Ìwọ ló ń rí ti àná yẹn àbí on the four yẹn as bàbàrà. Lizzy ò rí as bàbàrà nítorí pé lára àdéhùn tó ṣe pẹ̀lú ibi tó ti lọ fi abẹ́ ṣògùn owó nìyẹn. Tó ti fárun abẹ́, á ní wàá máa rí ẹ̀sìn o. Á ní ẹ bàbá, kí n ṣáà lówó ni, kí n ṣáà rí owó yẹn ni. Ẹ̀sìn á pọ̀ o. Wọ́n á ní o jalè lọ́jà o, kí n ṣáà lówó yẹn ni. Ẹ mọ̀ pé wọ́n máa ń wọ́n ní agreement. Èèyàn ń ṣẹ̀sìn láti 2019, àwa ní 2025, kò dẹ̀ yé ṣẹ̀sìn. Ó mọ̀ pé 2026, ẹ̀sìn 2026 á ju 2025 lọ. Èmi kàn ní ká tú ṣe mọ̀ pé ọmọ Nàìjíríà, ẹ wo bí Nàìjíríà ṣe rí ń sìn, torí ọpọlọ púpọ̀ náà ọmọ Nàìjíríà ò pé ni. Ẹ ọpọlọ púpọ̀ náà ọmọ Nàìjíríà kò ṣe kí ni, kò pé ni. But a ní láti sọ fúnra wa, má jẹ́ kí sórí media àwọn èèyàn wọn máa ń wà easily manipulated on the media, but fact làwa ń sọ fún ẹ, ó kù fún ẹ kó o gbọ́. Tọ́pẹ́ Àlàbí ò ní ẹ̀bi kankan. Àwọn tí wọ́n dájọ́ fún Tọ́pẹ́ Àlàbí tó lè béèrè pé ta ni ẹ fẹ́ ṣe surprise fún, a ní òun ṣẹ́rìṣẹ́ ẹni yẹn, àpẹ ẹni yẹn fan dẹ̀ ni o. Kí ni ó sọ Lizzy di fan Tọ́pẹ́ Àlàbí? Ìgbà wo ló ń play orin Tọ́pẹ́ Àlàbí? Kò ń ṣe fan ẹ̀, kò promote orin ẹ̀ kankan.
Ó promote Ilẹ̀ Ọ̀gẹ́rẹ́ ju orin Tọ́pẹ́ Àlàbí lọ. Èèyàn ń post orin Tọ́pẹ́ Àlàbí for just 2 weeks, ẹ̀dẹ̀ sọ di pé ẹ̀dẹ̀ sọ di promoter Tọ́pẹ́ Àlàbí. Kò promote orin ẹ o. Anyway, mo ò ní sọ jù báyìí lọ, ṣùgbọ́n bí n ṣe sọ yìí, ó ti yí àwọn èèyàn, àwọn tó lọ́pọlọ tí wọ́n gbọ́n. Á tún pàdé o, ó dàbọ̀.